Ẹ̀yin èèyàn mi, lórí ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ ní orí àwọn ìyá wa Yèyé Dára àti bàbá wa Bàbá Èkìtì, mo mọ̀ọ́mọ̀ kò má fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ rárá rárá ni. Mi ò mute ara mi lórí ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni wọ́n wá fẹ́ kẹ́ wá gbọ́n ohun tí àwọn bọ̀dá wa Saheed Ire sọ lórí ẹ̀, nǹkan tó fa ìjà wọn gangan gangan. Ẹ o, mo fẹ́ kẹ́ wá lọ gbọ́. Ó yá, ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ.
Ṣé dáadáa la bá lé? Mo kí yín. Lákọ̀ọ́kọ́ náà, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀mí ṣáà wà wà lálàáfíà, ẹ̀mí wà wà lálàáfíà. Àlàáfíà ló kù tẹ̀yìn ọmọ Nàìjíríà ń jẹ́ ń sìn. Àlàáfíà ló kù tí àwa kódà ní Yorùbá land gan, àlàáfíà ló kù tá à ń jẹ. Ọlọ́run á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa o. Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ ara wa ní country báyìí? Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ yẹ ká a máa smile díẹ̀, a máa dẹ̀ máa sọ̀rọ̀ díẹ̀, a máa smile díẹ̀, a máa sọ̀rọ̀ díẹ̀. But gbogbo mo rí message a lot of brothers, mummies, others lánàá lórí àwọn mistake kan tí brother wa kan ṣe àti sister wa kan. Actually no, mi fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀, but torí message mi wà tí mi ò reply ẹ̀, mo mọ̀ọ́mọ̀ máa reply wọn ni lórí matter tí mo ń sọ yẹn náà ni, lórí ọ̀rọ̀ Yèyé Dára, ìyá mi, àti bàbá Èkìtì, brother mi dáadáa. Ẹ wò ó, nǹkan tí màá kàn sọ ń bẹ̀ ni pé Ọlọ́run má jẹ́ kí dídì wá, Ọlọ́run má jẹ́ kí ẹ̀mú kó mú wa. Ṣe rí matter Yorùbá, a ní láti strong dáadáa. Actually, it's either Yorùbá peaceful, Yorùbá way forward, Yorùbá life matter, Yorùbá is very important lóríṣiríṣi bẹ́ẹ̀, because life wa wà important o. Mo cherish Yorùbá land gan. That's the only what concern me inside Nigeria. Yorùbá land ló concern me. Mi ò bí mi l'Àbújá, mi ń ṣọmọ Àbújá. Wọn ò bí mi ní Kánò, mi ń ṣọmọ Kánò. Wọn ò bí mi ní bá kò tiẹ̀ jọra wọn gan. Wọn ò bí mi nílẹ̀ Ìgbò, mi ń ṣọmọ Ìgbò. So ọmọ Yorùbá ni mí. Yorùbá ni wọ́n bí mi sí. Ọmọ Yorùbá ni bàbá mi, ọmọ Yorùbá ni ìyá mi. So kò sí bí mi ṣe ní bí kíníyàn ṣe ní máa tọ́ṣì mi láti wo àwọn ìwà kankan díẹ̀díẹ̀. Gẹ́gẹ́ bí òpònú kan ní à ọmọ à ó sọ̀rọ̀ díẹ̀ sí Ṣèyí Mákindé òun ní à ta ni Ṣèyí Mákindé? Ṣé torí tá a máa ṣe báyìí tó máa kọ̀ fún wa ní bóyá 5 million kan àbí kan fún wa ní millions kan kàn fi bùsápò ọmọ tálákà kó lè dolówó, àbí èmi kan náà, èmi kan tó fi ń wà important náà nìyẹn, àbí? Aláyé, fìyẹn lẹ̀ o, fìyẹn lẹ̀ o. Mi ò sí nínú gbogbo pátá yẹn o. Ah, mi ò sí nínú gbogbo pátá yẹn. Ṣe rí life mi tí mò ń live, èmi Saheed Ire, ah, mi sí nínú gbogbo pátá yẹn o. Mo lè ṣe báyìí fún ẹ o, but o lè fún mi lówó, o lè má fún mi, but tí bá máa ṣe báyìí fún ẹ, ah, ó máa ti ní reason, ó máa ti ní reason. Mi lè ṣe báyìí fún ẹ kó dẹ̀ máa pa mí. Ah, máa ṣe báyìí fún ẹ, wàá dẹ̀ máa pa mí ìgbà tó ya wèrè. Àmì sí ní gbogbo pátá yẹn o. Pátá ọmọ ìgboro nìyẹn, ẹ mọ̀ ní pátá ọmọ ìgboro tí ò níṣẹ́ lọ́wọ́ nìyẹn. But pátá ọmọ ìgboro tèmi aláyé, à tó bá yọ contract tẹ bá fún mi, màá gbà. Tí ò bá tẹ bá dẹ̀ fún mi contract, ẹ gbàgbé. À ó ń lọ náà ni anyhow e be. Mo rugged gan. So èmi dẹ̀ ni mo ní life kan tó yẹ pé tí mo ń live, mo wò pé gbogbo ipò tí n bá ti wà, kí n ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò yé ẹ̀hẹ́n. Life tí mo ń live yẹn, ó jẹ́ kí n believe pé well, anyhow e be, I will survive. So mi ṣe tó máa ṣe báyìí fẹ́ni tí mo mọ̀ kó máa pa mí, tó mọ̀ pé ẹni yìí ń pa àwọn èèyàn nílùú náà ni. So Yèyé Dára àti Bàbá Èkìtì, ẹ jọ̀ọ́, nítorí ti Ọlọ́run, Mo fẹ́ bẹ̀ yín, èyí dára. Ṣe rí gbogbo ẹni táyé bá ti ń wò, ọ̀pọ̀lọpọ̀ wa ta jẹ́ public figure, ẹlòmíì ẹ lè má understand nǹkan tó ń jẹ́ public dáadáa. Ṣe rí nǹkan tó bá ti ṣẹlẹ̀ ní public, ó ti wà registered. Gbogbo ẹ̀yin tẹ́ ń kí mi, mo kí mi fẹ́, mo fẹ́ go straight to point so that ìka ò dọ́gba. Ẹlòmíì wà tó ń wò mí tó yẹ pé ₦500 data ló fi ń wò mí. So mo fẹ́ sáré ṣe ọ̀sán nǹkan tí ó wà important náà ká tó bẹ̀rẹ̀. A sì máa catch cruise dáadáa, kò yé yín. Ẹ ṣé jàre, bàbá Mr Davis. Ah, bí spirit ṣe mí ṣe rí, ó lọ fà gan. Ẹ lè fún mi lówó tí ẹ lè bá dẹ̀ rí pé ẹ fún mi lówó tán, ẹ bẹ̀ sí sọ nonsense kí n tó máa tó yín padà, tó yẹ pé yẹn ni ò ní jẹ́ ń sọ̀rọ̀ o. Bọ̀ kí mi ní sọ̀rọ̀ yẹn, aláyé wá kẹ́ tó lọ, ẹ kọ́ gbàdá nínú in case tí n bá bu yín, tó bá yẹ pé owó yẹn lẹ máa kọ́kọ́ ní kí n mú wá, ẹ kọ́kọ́ gbàdá nínú. Tó bá ti gbé yín débẹ̀ tán, ẹ tó bá yẹ kẹ́ máa fún mi padà ní fine. Tó bá dẹ̀ yẹ kó máa wò pé ò tiẹ̀ ní rẹ̀ sí, ò tiẹ̀ bàjẹ́, jẹ́ máa mówó mi lọ. Aláyé máa mówó ẹ lọ jàre. Mo ṣáà jẹun lánàá. So mo ṣe wà yìí, máa ń ṣiṣẹ́ pẹ̀lú spirit mi ni. Mi ṣiṣẹ́ pẹ̀lú kí n máa ṣe báyìí fún ẹ kó dẹ̀ máa gbá mi létí lẹ́yìn. Àyíká náà pè bẹ́ẹ̀ náà, kò yé yín. Mi like nǹkan bẹ́ẹ̀ yẹn. So òun làwọn ti governor tí mo máa ń sọ̀rọ̀ sí ńgbà kọ̀ọ̀kan yẹn. Ìwọ governor tó bá dẹ̀ ti mọ̀ pé ò fẹ́ kí n sọ̀rọ̀ sí ẹ, ní kọ́lọ̀ ń ja ẹbọ kó gbá wa dìde. Governor ni, president ni, tó bá ti mọ̀ yín pé òun ò fẹ́ kí n sọ̀rọ̀ sóhun, ní kọ́lọ̀ ń da ẹ padà wálẹ̀, kọ́lọ̀ ń gbà wá sókè. So ìwọ tó bá ti mọ̀ pé ó ń bọ̀ nípò olórí, gbà kí gbogbo ẹ̀gbin lára ẹ máa gbà. Tára ẹ ò bá ti wá lè gba ẹ̀gbin yẹn, à bóyá kó jábọ́ o, káwa gòkè o, àbí kan nínú àwọn fans mi káwọn gòkè. Kábẹ̀sí tó bọ́ òun náà bá ṣe dáadáa, á lè bú òun náà. So á mọ̀ pé òun lòun wà ń bẹ̀, torí tó o bá sí ń bẹ̀ ni wọn ò ní bú ẹ. Irú Mr. Ṣèyí Mákindé yẹn ń sìn, brother mi náà ni. Wọ́n lè jẹ́ bàbá lójú ẹ̀yìn kan ọ̀ ẹ̀yìn àtẹ́nù, but brother tèmi ni. So irú wọn yẹn, àwọn ló wà ní position tí wọ́n lè control pé wèrè tó fẹ́ lọ sọ̀rọ̀ pé olóyè Sunday Igboho tó kó sọ̀rọ̀ yẹn, ẹni yẹn ló máa sọ pé, "Ah, rárá, má sọ bẹ́ẹ̀, ó máa dàbí pé à ń support àwọn ajínigbé yẹn ni. Má sọ bẹ́ẹ̀, fi Ìgbòho sílẹ̀, má pè fún ara mi." Ẹ máa fi egbò ṣe gbolé. Ó wá bọ́ sí public, ó wá ń sọ pé olóyè Sunday Igboho láṣẹ láti sọ fáwọn Fúlàní pé kán kúrò nínú igbó, àwọn ajínigbé ni o, àwọn tó ń jíyàn gbé. Ó wá bọ́ síta. Ojú wo ló fẹ́ ká máa fi wò wọ́ gangan bó ṣe wà yẹn? Man tó jáde yẹn, mi fẹ́ dárúkọ ẹ̀, torí kọ́ torúkọ ẹ̀ bá dárúkọ ẹ̀ bíbá orúkọ ẹ̀ kọ́ máa transparent ni. Mi fẹ́ dárúkọ ẹ̀ ni mo mọ̀. Òun ló yẹ kí n dárúkọ Ṣèyí Mákindé, torí ẹ̀ òun ní Ṣèyí Mákindé ló lórí. Táwọn ọmọlẹ́yìn ẹ̀ bá ti wá ń ṣe rádaràda, á tètè jẹ́ pé ọ̀gá wọn la máa pè pé ọ̀gá, èèyàn wa ní ẹ̀ náà, aláyé, èèyàn wa ní ẹ̀, sọ fáwọn ẹranko tó àwọn oníjẹkújẹ kan dákẹ́, wọ́n ń pariwo. Understand? So irú wọn ló yẹ kó shut up. Ọ̀gbẹ́ni yẹn, bó ṣe ṣe wà yẹn, ọ̀gbẹ́ni tó jáde yẹn, bó ṣe wà yẹn, kó mọ̀ àti pa kọrúkọ ẹ̀ sílẹ̀. Gbogbo post tó bá fẹ́ gbé ní Nàìjíríà ti mọ̀ pé kidnapper ni, kò lè lọ. Ẹgbà bẹ́ẹ̀, kò lè lọ bí kankan. Àwa máa jẹ́ kó mọ̀ pé kidnapper ni ẹ, torí pásìkò ìgbà táwa ń sọ̀rọ̀ nípa àwọn kidnapper, ìwọ ló ń defend wọn. Ọ̀gbẹ́ni yẹn ò ronú dáadáa kó tó bọ́ síta. Àwa máa rán létí, kó ó ti gbàgbé, kó ó ti gbàgbé. Ògùn gbọ́, a máa rán létí pé ọ̀gá, kidnapper ni wọ̀ yìí. Tí wọ́n bá wà ní gọ́ọ̀mẹ̀ntì, kidnapper máa pọ̀ sí ni, torí ìgbà tá a fẹ́ jáde ńgbà yẹn láti lé àwọn kidnapper, ìwọ burúkú yìí ló jáde tó sọ pé Sunday Igboho ní right láti lé àwọn kidnapper nínú igbó. Ó tún bọ́ta bòde, ó sọ bẹ́ẹ̀. Bó dẹ̀ yìí sọ bẹ́ẹ̀ yẹn, ó dùn mọ́ mi nú bí èmi Mr Register, èmi Mr History Written, history written lèmi. Bí mo ṣe wà yìí, àmọ́ gíran gan. Tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí báyìí báyìí, mo ti wo ìwé wà lẹ́gbẹ̀ẹ́ mi. Bí mo ṣe wà yìí, màá kọ date ọjọ́ yẹn sílẹ̀, màá kọ orúkọ ẹni yẹn sílẹ̀. Tó bá ti fẹ́ ṣe bí wèrè ọjọ́ tó bá ti fẹ́ jáde, màá gbé jáde fún ẹ pé ṣó gbàgbé? Ah, history writer làwa o, agíran gan nínú ayé. That is why tí mo ṣe máa gbogbo nǹkan tí bá ń ṣe láyé, èmi náà máa ń be careful. I no dey fuck up.
Because gbogbo nǹkan tá a ti ṣe pátápátá ló wà ní public, ó wà written down lọ́wọ́ àwọn kan náà. Tó bá déwájú, wọn á máa jẹ́ kó mọ̀ pé ìsàlàyé ṣèbí wọlé léyìí, ṣèbí wọlé léyìí. Ẹ̀hẹ́n, so ó máa bó ṣe jẹ́ nìyẹn. So máa bẹ ìyá mi Yèyé Dára, bọ̀dá mi Bàbá Èkìtì, máa bẹ̀ yín kẹ́ dákun, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìjà tó bá yẹ kéèyàn jà nù lé, èèyàn kì í jà ń tà. Àgbàlagbà ní, ọmọdé làwà, irú àwa kọ́, àwa kéré sí yín tó yẹ ká máa correct yín pé kẹ́ ẹ fọgbọ́n ṣe gbogbo nǹkan tẹ́ ẹ bá ń ṣe. Ẹ wá bọ́ sí gbangba, ẹ wá búra yín, eléyìí tó ti ẹ sọ̀rọ̀ kan kíní kan oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn. Àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ síra yín public yẹn á mọ̀ dójú ti Yorùbá, torí àwọn èèyàn ń wò yín gẹ́gẹ́ bí agbẹnusọ fún Yorùbá. The more tẹ́ bá ṣe misbehave náà ṣe máa sọ pé àṣẹ rí wọn báyìí, ṣé kò tán báyìí? À, èdè kò ní dirú mi láéláé. Èdè tí ìbá dì mí á di yẹ̀pẹ̀, èyí tí ìbá dì mí á di ta ewu ọ̀rìṣà. Èdè kò ní dì mí láyé. À, bí mo ti wò bí èdì ni, torí àsìkò ìgbà tí olóyè Sunday Igboho bọ́ síta pé ah, kí ni ń ṣẹlẹ̀ silently, àwọn kidnapper yẹn, they are working secretly. Kò pariwo bí tàsìkò Buhari yẹn, kò pariwo bí tàsìkò Buhari yẹn. Ṣé wàá rí nǹkan tó tiẹ̀ wá ṣẹlẹ̀ ni pé ìjọba òtójú olórí wa, wọ́n ṣiṣẹ́ lórí àwọn kidnapper yẹn rárá. Wọ́n ṣí wọn sílẹ̀ pé àwọn èèyàn ti gbàgbé wọn, ẹ má ṣe nǹkan tí yín coded. Nǹkan tó ń fa àwọn kidnapper yẹn ṣe nìyẹn nínú gbóǹbẹ̀ yẹn. Òkè Ògùn dẹ̀ ní, Òkè Ògùn ní issue tí Òkè Ògùn ní ó pọ̀ gan, because bẹ́ẹ̀ ṣe ń wo Òkè Ògùn yẹn, àwọn ọba abẹ ìwọ̀nba náà lè jáde síta láti ṣe tó gbangba sùn lọ́yẹ́ mọ́. Kábíyèsí, àwọn èèyàn tí wọ́n ti ìjọba làwọn gómìnà, àwọn president Nàìjíríà, ìjọba ìjọ àwọn kábíyèsí ni wọ́n. Àwọn kábíyèsí tàná tó rán wọn níṣẹ́ pé ẹ wà nípò ìkẹ́ máa bá wa aṣojú ìlú, aṣojú ìlú làwọn gómìnà. Mentality ló change. Aṣojú ìlú làwọn gómìnà, commissioner, minister, president wọn. Aṣojú ìlú lásán ni wọ́n. Ọba ló ládé, ọba ló nílùú. Òun lọ́ba fi ń jẹ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Òun náà fi máa ń fi wọ́n sí 2 years, 3 years, 4 years, pé tó o bá ṣe dáadáa, á yẹn lòmíì síbẹ̀. Kò ságbára kankan lọ́wọ́ àwọn olórí burúkú wọ̀nyí, kò sí. Mi kó wọn jẹ, ọlọ́ngbà àlà. Eléyìí tó bá ṣe dáadáa nínú wọn ni mo lè kó jẹ. Mi kàn lè dédé máa kó ẹ̀jẹ̀ mi ṣe nuisance. Báwo ni mo ṣe máa rò tọrọ ńlẹ̀ tí màá torí owó tó fẹ́ fún mi màá máa ṣe túwálè? Mi ní lè sọ̀rọ̀. Ah, ọ̀gá máa tẹpá mọ́ṣẹ́ mi ni o, máa ránṣán mọ́ṣẹ́ mi, máa ránṣán mọ́ bá gbé. Bá ti pẹ́ tá a ti ń tójọ tójọ tójọ, ó máa jọra. Bí ò dẹ̀ pẹ́ náà, Ọlọ́run lè gbà láàánú dìde pé ṣé ọmọọba ó yàwọ̀ náà tiẹ̀ ti try, ó yá, mo pọ́n ẹ ní kinní dèpòdépò pé mo tiẹ̀ ti wá ra block, mo ti kọ́lé náà. Èmi náà ò kéré inú ayé bẹ́ẹ̀ yẹn pátápátá náà bẹ́ẹ̀ kò ń ṣe red handed bẹ́ẹ̀ yẹn náà. Ẹ understand? Àwa kàn lè má ti lè ná bale dọ́là bí Davido ṣe máa ń ju yẹn. Ẹ̀ ń pa àwọn bàbá tiẹ̀, àwọn èèyàn tiẹ̀, wọ́n ti níbi tán ti ń ẹ̀hẹ́n. So kì í tún ṣorin nìkan kọ́lọ́mọ kọ́ wa mọ̀ ṣe ni. Àmọ́ àwa tó bá jẹ́ pé iṣẹ́ tá à ń ṣe la gbójúlé, tá a sì ní kinní kan tí ń dún worowóró tá à ń ẹ̀hẹ́n, ìyẹn ibi ò lè pa wá ṣá. Kọ́lọ́ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa níbọ̀ pé ká rò tọ̀rọ̀ ńlẹ̀, ká mọ̀ wá lè sọ. À, òun ló ń èèyàn kan máa kú díẹ̀díẹ̀ ni. Mo dé ọjà, mo fẹ́ ra ẹ̀wà, mo wá gbọ́ pé paint ẹ̀wà, ẹjọ́ ẹ̀yin èèyàn mi, èèlò ni paint ẹ̀wà lọ́dọ̀ yín? Because ₦13,000 ni mo rà. Ṣé 13,000 ni àbí 13? No, 13,800, 13,800 ni mo rà. Èmi tó yẹ pé tẹ́lẹ̀ màá kọ̀ ra paint bíi 10, 15 paint, mo yára six paint jẹ́jẹ́, mo jókòó ara mi. Ẹ máa wò kọ́ mẹ́rin. Mo kọ̀ wó ni pé now mo lè ra six paint tàbí ní 13 something eight yẹn, fine. Ẹni tó jẹ́ pé owó gbogbo salary tó ń gbà gan kò tó 100,000 ní 30 days, 30 days, ẹ tí ó wá ń gbarú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin èèyàn mi, báwo ló ṣe fẹ́ máa Maintain. Ṣé gbèsè kò ní bá gbèsè ńlẹ̀ fún àwọn yẹn ni Olóyè Sunday Igboho Májàsọ́lá ń feel pain fún pé, ah, tó bá yẹ pé tòun ni àwọn wà ní Germany, àwọn nílé, wọ́n lè dákẹ́ kán má sọ̀rọ̀. Gbogbo ẹ̀dá tó ń wò mí pátápátá, mo fẹ́ kẹ́ lọ understand kinní kan. Olóyè Sunday Igboho lè dákẹ́ kán má sọ̀rọ̀ torí kò wọ́n lè sí nínú pattern àwọn tí mo kí gbogbo ẹ̀yin tẹ́ message, tẹ́ ń comment, mo mọ̀ má dáhùn ni o, ẹ má bínú o. Mo rí gbogbo yín. Wọ́n lè má sọ̀rọ̀, a lè máa wò wọ́n bí torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kan tó dìbò ìlàjì, ẹ jẹ́ kí n sọ pé 40% Yorùbá tó ti mix blood wọn ló ń wo Olóyè Májàsọ́lá bí aláṣejù nígbà yẹn. Ṣé gbàgbé? 40% ló ń wo Olóyè Sunday Igboho bí aláṣejù pé, à, ọ̀rọ̀ Fúlàní, a tún fẹ́ pín ìlú ẹ̀, ṣé ìlú ṣe pín ni? Ìlú ṣe pín, ó ṣe pín. British ló so yín pọ̀. Kẹ́ ẹ tó lanu, kẹ́ ẹ tó sọ̀rọ̀ síta, ẹ lọ wo history. British ló so wá pọ̀. Wọn ò so wá pọ̀ from the beginning. Kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà láti ilẹ̀. Yorùbá yàtọ̀, ìran Ìkẹ́dù, ìran Yorùbá yàtọ̀, ìran Ìgbò yàtọ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń comment, mo rí yín. Ìran Haúsá wọ́n yàtọ̀. Báwo náà ṣe máa torí wùrúwúrú game tí wọ́n ti play, tán ti jọ ṣe bó ṣe máa roll things ló yẹ kán so wá pọ̀. But àwọn ṣé rí Yorùbá, a máa ń tètè ń darapọ̀ mọ́yàn, a dẹ̀ máa ń, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń comment, a dẹ̀ máa ń gbàyàn lálejò, a máa ń fẹ́ràn èèyàn. Yorùbá ò kì í kíyèsíra, Yorùbá kì í sábà rìn kán wẹ̀yìn torí pé kò sí nǹkan tí ń fi gbogbo ara dẹ́rù bà wá, nítorí pé nǹkan tí Yorùbá gbójúlé ni pé tó bá ti ẹ̀yìn ìbọn, kò lè ràn mí, bó o ṣe kinní kan, kò lè ràn mí. So Yorùbá gbọ́kànlé nǹkan, kò ń jẹ́ kí Yorùbá sábà bẹ̀rù, kò dẹ̀ kí ń jẹ́ ká wẹ̀yìn bóyá nǹkan wo, ẹ understand? But àwọn nǹkan táwọn èèyàn wá gbọ́kànlé láyé ìjọ́un, wọ́n ti sọ fún wọ́n wá, wọ́n ti wá get ibi tí weak point wá wà, wọ́n wá wọlé sí wa lára tán, wọ́n wá fẹ́ condemn ẹ̀ pé kò dáa, so that game tí wọ́n fẹ́ play gan, wọn ò tí ì rí play, wọ́n sì ń bọ̀ wá play ẹ̀. Wọ́n fẹ́ play ẹ̀ final ni. Àwọn òyìnbó náà ń tẹṣẹ́ lórí yìí, lórí tradition tá a gbé lọ́wọ́ tó fi di pé bóyá ipa yóò lè ká wa yẹn. Wọ́n ń ṣiṣẹ́ lórí ẹ̀ gidi. Àwa náà là ń kọ́ wọn. Ẹ lọ lọ sọ́dọ̀ bàbá Ẹlẹ́bùìbọn, òyìnbó ń wá wálé. Mò ń wá àwọn bàbá yẹn, báwọn òyìnbó ṣe ń wá wọn wálé. Mo kàn ń wò wọ́n báyìí pé àwọn bàbá yìí máa padà ṣàkóbá fún Yorùbá o. Ọlọ́run, mo máa ń wò wọ́n. Bàbá Ẹlẹ́bùìbọn tó jẹ́ pé àwọn bàbá wa ní, àwọn bàbá tá a tún gbójúlé, àwọn bàbá kankan wà tó jẹ́ pé a gbójúlé ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n sì, àwọn òyìnbó ń wá wọn wá. Kò dẹ̀ ń ṣe pé òyìnbó ń wá wọn wá ṣiṣẹ́ o, òyìnbó ń wá wọn wá wá mọ̀ di agbára wa ni, because bó ṣe wà yẹn, òyìnbó sì máa máa ṣe governor bíbà yìí tó bá yá. Ọ̀rọ̀ tí mo ń sọ, ẹ yẹ ká kọ̀ fún wọn ní 50 to 60 years, ẹ máa rí i pé pattern máa change nílẹ̀ Yorùbá. British gbọ́n, wọ́n mọ nǹkan tó ń ṣe. Ah, wọ́n mọ nǹkan tó ń ṣe, wọ́n wá ìsì. So àwọn tí bíbà yìí náà, àwọn tó dé tẹ tó wá dé yín lálejò bíbà yìí náà sọ fún yín pé kò dáa, but àwọn bíbà yìí sọ pé kò dáa, àwọn òyìnbó wá ń gba nǹkan yẹn. Ibi tó ti wá get wa ni pé tá bá ti fẹ́ wà, tá bá ti fẹ́ lọ school, òyìnbó la gbọ́dọ̀ máa, ẹ máa wà àwọn game yẹn. So ẹni tó bá wise, ẹni tó bá farabalẹ̀, ojú tó bá farabalẹ̀ ló máa rí mú. Mo wá wò pé, ah, ọmọ, àwọn people yìí ṣiṣẹ́ perfect program náà ṣe fún Yorùbá, perfect program. Wọ́n deal pẹ̀lú wa, wọ́n deal pẹ̀lú wa with maturity. Wọ́n jẹ́ ká mọ̀ pé if you can speak English, you are kíní kan, understand. Wèrè kan á tún wá wá wájú mi, á tún máa sọ. Mo jágbe mọ́ bàbá kan tó wọ tie sọ́rùn nílé epo. Ah, Ọlọ́run ló náà sọ̀rọ̀. Ó kọ̀ dé, "Please, can you excuse me?" Eh? Mo bá wẹ̀yìn orí ibi tó park mọ́tò ẹ̀ lọ, "Can you excuse me?" "Excuse you? Níbo ló ti ń excuse ara ẹ̀? Kí ló ṣẹlẹ̀?" Ó lóun fẹ́ kọjá ni. "I'm talking to you." Mo, "Daddy, tí n bá gbá yín ní etí, abẹ́ ìjà wèrè ni." Máníjà ilé epo yẹn ló tètè ń fún lójú pé ẹni máa gbá ẹ ní etí, ó dà kórí ẹ burú, máa gbá ẹ ní etí, máa tútù gbá, ó dà kó ya wèrè. Ìgbà tí mo wá sọ̀rọ̀ yẹn tán, ló wá sọ Yorùbá. Mo ní, "Ayé yín ò ní dá bẹ́ẹ̀ ṣe wà." So Yorùbá ni ẹ.
Ló wá ń sọ pé kí wá ò wá lè fi bẹ́ẹ̀ ṣe dàgbà tó yìí, ẹ ponú, ẹ wá lè sọ pé, "Ah, ọmọ mi ò jẹ́ ń kọjá, ọmọ dáadáa, mo fẹ́ ṣe nǹkan bẹ́ẹ̀." Mẹ́wàá ibi tó yẹ kí n dúró sí ń bẹ̀ ni mo wà. Wọ́n ń tepo sáwọn keg mi ni lọ́wọ́. Ah, sọ pé máyì má jẹ́ ń gbọ́. A padà wá dọ̀rẹ́ o, torí ọ̀gá ilé epo yẹn wà ń bẹ̀. Ó wá padà lọ bá má nìyẹn pé, "Ah, ọmọ yín lọmọ yín, ọmọ yín lọmọ yín, báyìí báyìí ló ṣe jẹ́." Máyì wá padà pè mí, mo wá nìkan wá, wọ́n wá bà mí lọ́wọ́, mo ṣáà kí wọn, a padà ṣeré. Ẹ má máa sọ òyìnbó, kí ló dé? Wọ́n change pattern mọ́ wa lọ́wọ́ ni, wọ́n change pattern mọ́ wa lọ́wọ́. Òyìnbó nílùú òyìnbó, wọn kì í wọ wig, wọ́n ń wọ wig, wọ́n irun wọn máa ṣúọ́ irun náà ní gẹ́gẹ́ bí bọ́lọ̀ ń ṣe dá àwọn títí wọn nìyẹn. Àwọn ọmọ wa kan náà wà o ní bíbá ìtàn ní màṣúọ́ irun, because ìyàwó mi ó ní irun, ó ní natural hair, you understand? Àwọn ọmọ kan wà bíbá ìtí yẹ kó àwọn náà ní natural hair tán lè ṣe, tó yẹ pé tó bá ṣe tán gan, tẹ́ ẹ̀ bá ṣọ́ra gan, wig lẹ́ máa pè. Ọlọ́run dá àwọn òyìnbó pẹ̀lú bí nature wọn, weather wọn ṣe rí lọ́hùn yẹn, but pattern tọ́lọ́run fi dá wa ń bí, Ọlọ́run dá wa ní black, àwọ̀ wa yìí, ẹ lè mú àwọ̀ òyìnbó kó yí bí eléyẹ wò ó, gbogbo ara ti fẹ́ dòkúta tán. Àwọ̀ wa yìí, nature tọ́lọ́run fi dá wa ń bí ó yàtọ̀. So kò sí bá a ṣe fẹ́ copy wọn lọ́run tá a fẹ́ bọ̀, wọ́n ti wọ́n ibi tán ọ̀nà tán fẹ́ gbà mú wa, torí pé wọ́n òyìnbó ti read the mind wa pé a ní nǹkan tá a gbójúlé lọ́jọ́ iwájú yàtọ̀ sí ilẹ̀, yàtọ̀ sí ilẹ̀. Tó bá sọ̀rọ̀ ilẹ̀ àti oko dídá, kòkó àtàwọn nǹkan kan. So àwọn nǹkan yẹn, wọ́n dẹ̀ mọ̀ yí pé àwọn tó mọ value ẹ̀, òkè ni wọ́n wà. Àwọn tó wà nísàlẹ̀, wọn ò mọ̀ pé àwọn ní nǹkan kan. Kò yé àwọn tó wà nísàlẹ̀ ò mọ̀ pé àwọn tẹ́ ẹ̀ bá ti dórí governor, tẹ́ ẹ̀ ti dupò ọba, ẹ̀ tí lè mọ̀ pé nǹkan kan wà secretly táwọn bàbá yín ò sọ fún yín pé ó wà. Wọn ò sọ, wọn ò sọ. Ẹ̀kọ́ ṣàkọ́ máa rí wọn pé, "Ah, bàbá kínní, ah, olówó, wọ́n ti di olówó. Bàbá kínní ó ti di olóríire. Bàbá kínní ó ti digbá. Bàbá kínní ó ti dàwò." Wọn ò sọ fún yín wípé nǹkan báyìí wà ńlẹ̀, but àwa làwa máa sọ, torí wọn ò lè pa àwa. Ṣé ẹ tẹ̀lé mi, Saheed yìí? Kò sí gómìnà tó lè pa mí, kò sí president tó lè pa mí, kò sọ́ba tó lè pa mí. Àwa ó sọ̀rọ̀, àwa lọkọ̀ ya yín ẹ̀, àwa máa sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ fọkàn bá, àwa máa sọ̀rọ̀. A ní nǹkan nílẹ̀ Yorùbá. My father served Nigeria with all his strength. He's a military officer. So ojú tiẹ̀ tó ta yẹn níwọ̀nba yẹn tí ò lè sọ̀rọ̀, tó bá tó ń sọ fẹ́mi pé Nigeria will better. Ìgbà tí èmi dàgbà, mo padà jára mi pé this one can never better, because you know the truth, you don't want to say it. Ó dáa, bàbá, kí ni nǹkan tá a gbójúlé nílẹ̀ Yorùbá yìí gan? Mo fi ọ̀rọ̀ wá bàbá mi lẹ́nu wò pẹ̀lú Major Daoud nígbà yẹn. Major Daoud, kọ́ lọ́n bá mi fọ̀rún kẹ́ wọn. Ó láwọn military officer kan gbà yẹn tí yẹ pé ẹ mọ̀ pé àṣọ ọmọ ọmọ inú ọgbà, ẹ lè sọ nǹkan tó, ẹ lè fi nǹkan pamọ́ fún mi, ẹ lè fi nǹkan pamọ́ fún mi, ọmọ inú ọgbà. So wọ́n believe pé bàbá mi ni mo máa jọ. That's the reason why tí mo fi máa ń béèrè ìbéèrè, wọ́n dẹ̀ máa dá mi lóhùn. Èmi náà bẹ̀rẹ̀ sí mú sọ́wọ́ òsì. Láti kékeré mi ni mo ti mú kinní sọ́wọ́ òsì pé we have future in Yorùbá land, because àwọn ẹranko yìí ò sọ fún wa yìí pé a ní nǹkan tá a gbójúlé nílẹ̀ Yorùbá sẹ́ẹ̀. Wọn ò sọ fún wa pé a ní nǹkan tí gbogbo wa, gbogbo àtẹ̀yìn tẹ́ ń wò mí, àtẹ̀mí tí mo ń sọ̀rọ̀, gbogbo wa la wà entitled sí kinní yẹn. Wọn wá sọ fún wa pé a ní kinní yìí o. Wọ́n wá bẹ̀ sí lé wa káàkiri. Òun ló fà á tó fi jẹ́ pé tẹ́ bá ti fẹ́ brought up, tẹ́ bá jẹ́ stranger, tẹ́ jẹ́ ọmọ onílùú, tẹ́ fẹ́ brought up, wọ́n máa try láti bring ẹni yẹn down. Wọ́n lè lo EFCC, wọ́n lè nìkan pa ẹni yẹn. Yes, wọ́n lè nìkan pa ẹni yẹn, wọ́n lè lo EFCC, wọ́n lè nìkan pa á. Kódà Ọlọ́run, èmi kan ṣe ń ṣàdúrà pé ẹ̀ tó bá di fúnṣọ, Ọlọ́run má yẹ kí ilé mi padà gba ojú títì kọjá, torí olórí burúkú ni wọ́n mọ̀ ṣe máa ń hùwà nìyẹn. Tó bá ti fẹ́ damage ẹ, wọ́n lè sọ pé ilé ẹ o, Ó gba ojú títì kọjá. Bọ́yìí máa ń ṣe nìyẹn, because wọ́n ti mọ̀ yín pé you are one part of the problem fáwọn tọ́rọ́ mọ̀ pé ó máa sọ̀rọ̀, wọ́n mọ̀ pé ó láṣìírí lọ́wọ́ bọ̀. Ìjọba tó máa ṣerú ẹ̀ fún mi ní regime ti àámúra, torí màá lọ bá tó bá dá méjì mi, màá lọ bá ń lé, ah, màá lọ bá ń lé, màá gbowó mi. Ọ̀rọ̀ tèmi ò nídìí pé ṣé mo ní sí ọ̀fọ̀ àbí ṣé mo ra lẹ̀ mi. Ẹ má worry ti yín. Wèrè wèrè ló ń ṣọ̀rẹ́ wèrè lọ̀rọ̀ wọn ní Nàìjíríà yìí. Tó bá dá méjì mi, màá wá bá ẹ lé lágbára Ọlọ́run. Ẹ màá wá bá ẹ lé nígbà tí gbogbo security ẹ bá máa dúró báyìí tán sì ní mọ̀gbà tí mo wọlé. Màá wá máa bá yín lé. Àyè wà dáadáa. Tẹ bá náà ya wèrè, ẹ̀yin aráàlú, ẹ lọ dira. Wèrè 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 ló ń ṣọ̀rẹ́ wèrè. Àwọn politician olórí ibú ni wọ́n, torí pé tó bá dìgbà kan, ṣe rí gbogbo nǹkan tí mo ń ṣe yìí, tọ́hún bá ṣọ́ra, wọ́n lè padà fẹ́ lo pattern pé ẹja filẹ̀, àmọ́ bí tá a máa gbà mú un á ti gbàgbé. Mi gbàgbé, mi gbàgbé. Màá sọ ọ̀rọ̀ yìí fáwọn aráàlú nítorí pé àwa aráàlú gan àmọ́ bá a ṣe jẹ́ pàtó, àmọ́ pa ní future, àmọ́ pa ní life, àmọ́ pa kì í ṣe kòkó nìkan, kì í ṣe crude oil nìkan. Ṣe rí Yorùbá land tá a wà yìí, especially lókè Ògùn, l'Ondo State, a ní gold, a ní ilẹ̀ tí wọ́n ti ń wa kùsà. Ẹgbà bẹ́ẹ̀. Kí ni access tí gbogbo nǹkan tọ́lọ́run fún wa yìí tá a ní, kí ló fà á tó fi wá jẹ́ pé ọmọ ọba wa ń jagun bí ẹrú? Ṣé ìran Yorùbá ló yẹ kó máa tọrọ bárà? Ṣé ìran Yorùbá ló yẹ kó máa tọrọ bárà? Ṣé ìran Yorùbá ló yẹ kí ebi máa pa? Ṣé ìran Yorùbá ló yẹ kó máa ta property bàbá ẹ̀? Ṣé ìran Yorùbá? Mi ready àti mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń comment, mo rí gbogbo yín pátápátá. Mi sọ̀rọ̀ lórí ẹ̀ nítorí nǹkan tó ń ṣe mí kọ́ nìyí. Mo wà lálàáfíà, ebi ò pa mí o. But kí lọ́jọ́ ọ̀la wa? Kí la fẹ́ gbọ́kànlé? Kí ni nǹkan tó ń ṣe wá? Níbo là ń lọ? Kò yé yín? Níbo là ń lọ? Àwa náà sìn àti ń bímọ. Ṣé bí àwọn bàbá wa ṣe bí wa tọ́yìn sọ fún wa pé ìgò bẹ̀ta, ṣé bẹ́ẹ̀ náà látún ṣe máa sọ fọ́mọ ni? Ìyẹn ní kí jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Àrùn ojú leléyìí, àrùn ojú leléyìí. Wèrè èèyàn ló máa rí nǹkan tó ń ṣe ẹ́ physical, orí nǹkan tó ń ṣe ẹ́ physical, ó tún wá sọ pé ò mọ̀ nǹkan tó ń ṣe ẹ́. Á jẹ́ pé wèrè ni, á jẹ́ pé wèrè ń donítọ̀hún láàmú ni. So ẹ màá kọ́kọ́ mi tí ì sọ̀rọ̀ tán lórí ọ̀rọ̀ ìyá mi Yèyé Dára àti bàbá Èkìtì. Ẹni táyé bá ti ń wò, tó bá fẹ́ kọ́gbọ́n lọ́dọ̀ ẹ̀, tó bá wá ń rí i pé ó ń misbehave, onítọ̀hún dẹni àná díẹ̀díẹ̀ nìyẹn. Ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi tí mò ń dárúkọ ẹ̀, máa advice yín kẹ́ ẹ be careful pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe ní public. You are embarrassing yourself ní public, ẹ̀ ń disgrace ara yín ní public. Tó bá tiẹ̀ wá níjà tó wáyé láàrin ẹ̀yin méjèèjì, you have to sort it out. Mo lè pe yín, ẹ ló mummy mi o, nǹkan báyìí ni mo rí tẹ́ ẹ ṣe tó dùn mí o. Ah, mummy mi, kò dẹ̀ kó máa lọ bẹ́ẹ̀, ọmọ yín ni mo jẹ́ kìíní kan, ẹ dẹ̀ settle ẹ̀ bọ̀. Èmi ní page tí mo lè fi bá tiẹ̀ jẹ́, ìwọ náà ní page tó lè fi bá gbogbo wọn yẹn. Nuisance ni o, mi sọ pé ń ṣe nuisance bọ̀ tó dàbí bóyá tí n bá sọ̀rọ̀ sí yín díẹ̀, bóyá tí n bá sọ̀rọ̀ sí yín díẹ̀, tí àbúrò yín, ẹ̀ ń tẹ́ ẹ̀ ń rí bí ọmọ yín, tó bá sọ̀rọ̀ sí yín díẹ̀, ẹ̀ challenge brain yín, ẹ̀ challenge ara yín. Ẹ gbọ́dọ̀ máa bọ́ síta láti wá máa embarrass ara yín ní public. Táyé dẹ̀ ń wò yín gẹ́gẹ́ bí agbẹnusọ fún Yorùbá. Ọgbọ́n wo láyé fẹ́ kọ́ lára yín pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe yẹn? Àgbàlagbà ní àdẹ̀ tí lè sọ pé old age ń dà yín láàmú. Àgbàlagbà tẹ́ sì jẹ́, àwọn kan náà wà tán sì jù yín lọ, tán dẹ̀ wùwà bíi tán dẹ̀ misbehave. Ah, Yèyé Dára àti Bàbá Èkìtì, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹni àpọ́nlé ni yín, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ̀yin méjèèjì tẹ̀dẹ̀ ń ṣe kinní yẹn, súnmọ́ Olóyè Sunday Ìgbòho dáadáa. Olóyè Sunday Ìgbòho láwọn ìwà kankan lọ́wọ́ tó jẹ́ pé tá a bá lóòótọ́ wọn bí wa nílé kan ọ̀bọ̀, ẹni bá máa súnmọ́ Ìgbòho, tó bá máa ṣe bí tó bá máa tán bá ti mọ̀ mọ́ Olóyè Sunday Ìgbòho, tán tiẹ̀ ti mọ̀ mọ́ Olóyè Sunday Ìgbòho, ẹnì yẹn gbọ́dọ̀, bí mo ṣe wà yìí, ẹnì yẹn gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé anything tẹ́ bá ń ṣe, wọ́n máa believe pé òun náà ni. Ẹ understand? Wọ́n máa ná òun náà ni. Bí mo ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, nígbà tí mi ò tí mọ Olóyè Sunday Ìgbòho, ẹ mo máa Ìbínú mi, mo máa ń jẹ́ nìkan tó yẹ kí mo máa ń bínú gan o. Ah, tí n bá yàdá sí ẹ, máa ṣá ẹ ṣá. Ah, mi ní ṣá ẹ kẹ̀. Nǹkan tó bá ti lè mú ẹ wùwà tí mo fi yàdá sí ẹ, ajé máa ṣá ẹ. Mo so gbàgbé, èmi ti lọ jẹ̀wà ìjọba, mo ti jẹ̀wà. So mi ṣe ẹni tó yẹ pé bí a kò tí ì rí challenges rí. Mo ti jẹ̀wà dáadáa bí mo ṣe wà ẹ wojú mi dáadáa, but mi ò jẹ̀wà, mi ò jalè o. Gíran tí mo kàn jẹ́ ni o. Mo dájú gan, ojú mi gbẹ, so gíran ni mí normal normal. But wọ́n padà reason ẹ̀ pé ọmọdé yìí, ìdí ẹ̀tọ́ ẹ̀ lọmọ yìí ti jẹ́ gíran. Ẹlẹ́ẹ̀kejì, mi ò ṣe nǹkan kan. Task force lẹ́kọ̀ọ́ ni, níbi tí mo ti kó cassette mi dání, tí mo ti ń bọ́ sójú títì, tí mo ń ta cassette mi káàkiri. Wọ́n tún lọ, ìjọba tún lọ́wọ́ agbára fún mi bẹ́ẹ̀ yẹn náà. Ṣé ti rí star mi? Ṣán ti sọ fún yín pé mi máa disturb yín ní future? Wọ́n tún lọ là mí mọ́ Badagry gbáà. Ah, from court to Badagry, òkè kò sí wàhálà. Ẹ fi ń kọ́ mi lágbára sí ni. Agbára yẹn lèmi ń lò lénìí. Ayé wọn ò ní dáa. So agbára yẹn lèmi ń lò lénìí pé nǹkan tẹ́ ti lọ mú mi lọ tí mo ti jẹ̀wá dé, ìyá yín, ẹ máa gbọ́rọ̀. Ibẹ̀ ni mo dénú prison, mo wá rí a lot of people tó jẹ́ pé, ah, ọ̀nà game ló gbé wọn débẹ̀. Wọn tiẹ̀ tí mọ ọjọ́ tọ́lọ́run máa tú wọn sílẹ̀. Wọ́n yapa dànùdànù. Àwọn míì wà criminal o, àwọn míì wà murderer o, àwọn míì wà kinní kan, understand? Oríṣiríṣi ló wà, but àwọn aláìṣẹ̀ confam, àwọn aláìṣẹ̀ wọ́n ti ń bá a. Single cell wà, normal cell wà, general cell wà. Cell tó yẹ pé tó bá wọ̀ báyìí gan-an, cell míì wà tó yẹ pé tó bá wọ̀ káyìn kò ní ò tó bẹ́ẹ̀. Tó bá fi máa lo 3 days gan-an, ẹ̀mí àfẹ́ bọ́. So ojú ti rí 97, kò jẹ́ nǹkan kan. But ìgbà tí mo join, ìgbà tí mo gbọ́ pé wọ́n fẹ́ pín Nàìjíríà, inú mi dùn. Mo rò pé, ah, ẹ̀hẹ́n, because nǹkan tá a lọ ń kà ní school kò ń ṣe nǹkan tó generate pẹ̀lú career wa. Mi like nǹkan tó ń kọ́ mi ní school yẹn, kò jọ nǹkan tí mo fẹ́ gbọ́. Yorùbá ni mí, adẹ̀ ń gbin àgbàdo sẹ́ǹkùlé wa. So nǹkan tó ń kọ́ wa ní school kò bá pattern nǹkan tí ó wà ní brain mi, kò bá pattern yẹn lọ. Mi wá mọ̀wé mọ́, mi kàn reason matter ìwé mọ́. Mo bẹ̀rẹ̀ sí gba zero ní school. But bí mo ṣe ń gba zero ní school yẹn, ẹ tíṣà tó ń fún mi ní zero, mo lè bọ́ yàrá ìyá ẹ̀ lénìí, mo lè bọ́ gbogbo àwọn family ẹ̀, mo mọ̀ wọn, mo mọ̀lé wọn, mo lè bọ́ wọn. Mo dẹ̀ sì máa yọjú sí wọn gan, màá ní kàn ṣe kámẹ́rà fún mi. Ace mummy tó fún mi ní zero lélẹ̀ ní school, mummy, báwo la yẹ ṣe rí àtàwọn ọmọ yín? Torí mo mọ position táwọn ọmọ yẹn wà lénìí. Èmi dẹ̀ ni bí mo ṣe wà, ògo àgbáyé ni mí, ẹ gbà bẹ́ẹ̀. Ògo àgbáyé. Èmi tí mo gba zero ní school gbà yẹn, ògo àgbáyé ni mí lénìí. So no be by school, no be by say you pé òun gbé first in school. Gbogbo first yẹn, scam ni. Àìmọye àwọn tó ń gba àwọn, àìmọye àwọn class captain tó yẹ pé lè ní gan recharge card náà ń tà nínú ọjà. Ẹ kí n máa gbé yín débẹ̀. So it's about kádàrà tó bá ti yàn wáyé. Now, kí ni mò ń sọ lọ? Mo máa ń bínú gan kí n tó mọ olóyè, but ìgbà tán ti mọ̀ mí mọ́ Olóyè Sunday Ìgbòho, àwọn ìwà kankan wà tó kúrò lọ́wọ́ mi by force. Kò yé yín? Ó wà, àwọn ìwà kan wà tó kúrò lọ, torí tí n bá wùwà yẹn, àwọn èèyàn tó mọ̀ wá tí mo ń wù tẹ́lẹ̀, wọ́n á máa rò pé bóyá torí pé mo mọ̀ wọ́n ni mo ṣe wá ń wu irú ìwà yẹn. Ló yẹ kí n calm. Mo wá dẹni tó yẹ pé tíjà bá dé, màá kàn máa wò báyìí bí mùmú, bí ọ̀dẹ̀. Màá kàn wò pé, ah, ẹnì yóò mọ̀ mí, òròmọdìyẹ ò máa wò dì. Mo kí ẹ kú oríire. Lóòótọ́ àdá wà nú mọ́tò mi o, bọ̀ kò sí nǹkan tí mo fi ń ṣe. Màá kàn bí kí n dé inú igbó kan, kí n fẹ́ gba inú igbó kan kọjá, kí n fẹ́ lọ jáwé, kí n fàdá la ọ̀nà kan tí mo ń ṣe ń sin nìyẹn. Màá kàn wò ó ni pé, ah, ọ̀gbẹ́ni òròmọdìyẹ ọmọ àwòdì, èmi máa bù ẹ́, kó sí nǹkan tó máa ṣẹlẹ̀ ní ṣebí kóòtù ló fẹ́ lọ ọ̀dẹ̀ play lórúkọ ẹ̀. But normal, àwọn àtúwò pé, ah, mo wá calm, torí téèyàn bá ń wo àwọn ìwà, èèyàn ti di ẹni tí ayé ń kọ́gbọ́n lọ́rọ̀ látọ̀dọ̀ ẹ̀. Èèyàn ti di ẹni tí ayé ń wò. Èèyàn ti di ẹni èèyàn àwòkọ́ṣe la jẹ́ fẹ́ lòmíì.
Mo wá di ẹni tó yẹ pé tán bá ti send owó sí báyìí tán rajà, ẹ wo credit alert kan lẹ́ ń wò yìí nísinsìnyí, credit alert kan ní mi tí mọ bówó yẹn ṣe ń jẹ́. Ok, mo ti mọ̀, mo ti mọ̀, wọ́n ti send ẹ̀ sí mi ní wẹ́sì. Bí wọ́n ṣe wá ẹ, mo wá dé ẹni tó yẹ pé tán bá send owó sí báyìí, tí n bá tí deliver iṣẹ́ yẹn, àyà mi á máa ṣe pì pì pì, torí pé ẹni tí ẹ mọ̀ mí mọ́, èèyàn dáadáa, èèyàn dáadáa ni mí o, bọ̀ normal èèyàn dáadáa tí mo tún jẹ́ yẹn náà, mo ẹni tẹ́ tún mọ̀ táwọn jẹ́ náà tún mọ̀ mí mọ́ pé à, ọmọ Sunday ni, à, ọmọ Sunday ni, ọmọ Sunday ni. Wàá tún jẹ́ kí àwọn yé bá ìwà yẹn lára ẹ pé à, mi mà gbọ́dọ̀ ṣe nǹkan tí ò dáa, mi mà gbọ́dọ̀ misbehave, à, mi mà gbọ́dọ̀ ṣẹ̀yàn, mi mà gbọ́dọ̀ ṣe gbà. Wàá bẹ̀ sí be careful. Òun ló fà á téèyàn míì bá tiẹ̀ bú mi tó attack, máa ṣe bí ẹni tí ò gbọ́. Mo mọ àwọn tó ti bú mi lórí media náà, mo mọ page tán ti bú mi gan, tán tiẹ̀ ti blackmail mi, tó yẹ pé sister mi wà lára page yẹn. Sister mi wá ń wò wọ́n báyìí pé à, ó ní sister tí wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀, wọn ò lè mọ̀ láyé pé èmi àti ẹ family Saheed. Àwọn ṣáàdákẹ́, àwọn wò wọ́n ni. Nínú àwọn ní ẹni tó ṣí page yẹn ń sìn, page tán fi ń blackmail yẹn, ẹni yẹn ti jẹ poison, ó ti kú ẹni yẹn. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Ọlọ́run Ọba, àfikún yọ o, kó ṣọ̀run re gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹni tó ṣí page tán fi ń blackmail wa ń gbà yẹn 2 years ago, ẹni yẹn ti ṣaláìsí ń sìn, kò sí láyé mọ́ ẹ. So ẹ jẹ́ kí ayé rí àwòkọ́ṣe lára àwa rere, àwòkọ́ṣe gidi lára àwa tá à ń sọ̀rọ̀. Èèyàn máa ń kéré lọ́jọ́ orí ńgbà míì, tó jẹ́ pé ipò tó bá wà máa sọ di àgbàlagbà. Yes, ẹ jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe tólóyè Sunday máa gbọ́, torí kò sí béèyàn ṣe máa drag ẹ tólóyè ò ní gbọ́. Á gbọ́ pé ah, lágbájá, báwo ló ṣe wùwà báyìí? Kíní kan ẹ finú mi dùn ẹ. Nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yóò dùn olóyè Sunday inú rárá, pé nǹkan bàjẹ́ ń gbogbo ìgbà. Ó dàbí pé àwọn ọ̀nà kan ló dàbí pé olóyè Sunday Igboho nìkan ló dàbí pé wọ́n ní human feelings lára àwọn leaders Nàìjíríà, torí lára àwọn leaders Nàìjíríà náà lolóyè Sunday Igboho wà. Olórí ibú wọn, tó bá dàsìkò election, ọ̀rọ̀ tí mo sọ yìí máa yé yín. Òròmọdìyẹ ni ò máa wòdì, ìyá ẹ̀ ló máa ṣá. Mo mọ nǹkan tí mo ń sọ. Tó bá dàsìkò election tàbí tó bá jẹ́ pé nǹkan ńlá kan fẹ́ ṣẹlẹ̀, àgbà apá anybody ò ká, ìgbà yẹn náà máa ń mọ Sunday. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ lọ list, ẹ lọ notice dáadáa. Ìgbà yẹn náà máa mọ̀ pé nìkan jáde sá. Ìgbà yẹn náà máa ń mọ̀ pé ah, bóyá ah, lágbájá wọ́n fẹ́ pa á o, wọn ò dẹ̀ gbọ́dọ̀ pa á. Ah, ta ló máa rescue ẹ̀ báyìí? Ta ló máa wà ní kíní kan báyìí? Ìgbà yẹn náà máa ń mọ Sunday. Bó ṣe wà yẹn, wọn ò lè pa Sunday tẹ́ ẹ̀ ń sọ yẹn, wọn ò ní fẹ́ pa tó rọ́ mọ̀ pé ọmọ burúkú ni lójú wọn, ọ̀bọ̀ ó lọ́jọ́ tiẹ̀ lọ́tọ̀. Tí nǹkan bá le dójú ẹ̀, tó ti le tán red handed, ìgbà yẹn náà máa ń mọ Sunday, náà máa ń mọ̀ pé nìkan jẹ́ Sunday ẹ̀. So bó ṣe wà yẹn, olóyè Sunday Igboho, wọ́n mọ value ẹ̀ dáadáa. But èèyàn tó ń ṣe tiyín tẹ́lẹ̀ tó wá yarí pé àní mi ń ṣe tiyín mọ́sẹ̀, ẹ lè mọ pa àwọn aráàlú, kẹ́ mọ́ fìyà jẹ àwọn aráàlú, kẹ́ wá mọ́ kí n máa ṣe tiyín káwa ẹ mọ̀. Kí n ṣe gbogbo èèyàn ló lè sọ̀rọ̀. Bírú àwọn tó ti big big big, tó ti ń ka billions dollars nínú account, wọn ò ní sọ̀rọ̀ torí pé wọn ò ní fẹ́ kí ìjọba freeze account wọn, bó ṣe freeze account olóyè Sunday Igboho ń gbà yẹn. Ah, ẹ mọ̀ ọ́n tó kọ́kọ́ ṣe fọlóyè ń gbà yẹn ni kí DSS tó wá náà ti freeze account. Wọ́n kọ́ freeze account náà gbans, DSS wá. Lẹ́yìn DSS, wọ́n tún fẹ́ sọmú, but orí ọmọ padà kọ́ ọmọ yọ. Ẹ máa wá wo orú pattern tí máa yẹn wà. Amen. Ẹ máa wá wo orú pattern tí máa yẹn wà. Máa yẹn ní human feelings ni, human feelings ló ń disturb olóyè Sunday Igboho ní heart. Tẹ bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, máa sọ fún yín, human feelings ni. Máa yẹn ti sunkún lórí ọ̀rọ̀ Yorùbá, máa yẹn ti yẹn dèkì lórí ọ̀rọ̀ Yorùbá, ó ti gbà ń kọ̀bù lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá, ó ti sun cell lórí. Kò sí nǹkan tó fẹ́ gbé olóyè Sunday Igboho sun cell ní Nàìjíríà. Kò sí nǹkan tó yẹ kó mú máa yẹn sun cell ọjọ́ kan. Ah, araba ni. Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ ra, mo mọ̀ wọ́n níwọ̀nba. Mi mọ̀ wọ́n jù o, bọ̀ mo mọ̀ wọ́n níwọ̀nba. Kò sí nǹkan tó fẹ́ gbé olóyè Sunday Igboho sun cell láà. Kàkà kílẹ̀ kú, ilẹ̀ àṣà ni. Bọ̀ ẹ máa wá worú situation Yorùbá.
Situation Yorùbá tó jẹ́ pé àwa náà là ń lọ party nísìn, àwa là ń jayé orí wa ń sìn. Ẹnìkan wà nínú cell òkàn wá, ẹnìyẹn wá wò pé, ah no, àwọn people yóò mọ nǹkan kan. Tẹ́ bá tó fẹ́ discourage Olóyè Sunday Igboho, Olóyè Sunday Igboho wá ní, "Saheed, Saheed, àwọn aráàlú yìí ò mọ nǹkan kan, wọn ò mọ nǹkan táwọn ní, wọn ò mọ ìyá ara wọn bọ́n ṣe wà yẹn. Ẹ àwa la jà fún wọn, wọn ò mọ nǹkan kan." Ẹ ṣé àná ẹ ṣe pèsè pàánà weekend, ẹ lọ, ẹ bọ́ síta, ẹ lọ jayé orí yín. Ẹ ẹnìkan ò dẹ̀ free nítorí ọ̀rọ̀ wa. Ẹ jọ, ẹni tí ò free nítorí ọ̀rọ̀ wa yẹn, ṣóun ló ń ra rice? Òun ló ń ra rice. Èló náà ń ta àpò rice gan báyìí gan sef? Ṣóun ẹ ẹ èmi ní rice sílé ń tèmi, ẹ̀wà ni mo máa ń rà because ẹ̀wà máa ń ní kòkòrò, so kò ṣeé rà sílé. Tó bá yẹ pé wàá ṣeé rà sílé ni, mo lè ra 10 bag kí n kàn dá síbì kan pamọ́. Kí ló kan rú àwa yìí? Mo ti àti kékeré, ó ti pẹ́ tí mo ti ń root system mi gbọ̀gbà tí mo fẹ́ bọ́ sí music, ìyà jẹ mí díẹ̀. Ó dà pé music yẹn, iṣẹ́ kan tó wà spirit ni. Music yẹn máa ń fìyà jẹ yẹn, kò sí bó ṣe tó, music máa kọ́kọ́ bring ẹ down náà, àìṣe wá padà mú ẹ sókè. Inú music ni mo ti jẹyà. Tó bá ti kúrò nínú music, nínú entertainment mi, ah, èmi kẹ̀ náà ní tèmi. Àwa náà ti stubborn láti gbàtà wà lákùrẹ́ táwa kékeré, kò sólóṣèlú tó máa rẹ́rù àwa jẹ. Àwa náà ń gba àwọn ṣékèna díẹ̀díẹ̀ náà, so kò jẹ́ kí bó ṣe wà yìí ó pọ̀ sí bí nǹkan fẹ́ kí ẹni ọmọ ọlọ́mọ là ránṣẹ́ dé tòrutòru. Kò yé mi ìfẹ́ kí olóṣèlú kan rán mi iṣẹ́ ìyà ló yẹ kí n wá ṣẹ́kúnṣẹ́. Mi ìfẹ́ jẹ́ tọ́ọ̀gì ló yẹ kí n lọ ṣiṣẹ́ bí kí n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí mi ń sìn pé màá tọṣẹ, màá ṣiṣẹ́ àjò, màá kọrin, màá finú ayé dùn. Ìgbà míì wà, màá bẹ́ẹ̀ lómi ṣe video call, màá make ẹ smile. Kò yé, màá make ẹ smile because mi ì fẹ́ di thug olóṣèlú, mi ì fẹ́ kọ́ńráyé máa rí mi nípò tí ò dáa. Kò yé, nǹkan tó fà á nìyẹn tí mo fi mo wáṣẹ́ kúnṣẹ́, mo generate iṣẹ́ pẹ̀lú iṣẹ́. Eléyìí tó bá mọ̀ mí mọ́ ló máa gbé fún mi, màá dẹ̀ ṣe àti iṣẹ́ àkọ́rí gé kí n máa fi yẹn live life. Mi ì fẹ́ di thug òṣèlú, mi ì fẹ́ wà nínú àwọn ọmọ ọlọ́mọ tó máa ránṣẹ́ dé tòrutòru. Àwọn náà ni ó lò ọ́, àwọn náà ni ó tún pa ẹ́. Ẹ máa wo Mukaila Ọ̀sílárì, àbí kí ló náà ń jẹ́? Ta ló sọ pé ta ló lè sọ nínú gbogbo àwa tá a jọ wà bíbà ẹ pé omi ló máa ṣe ẹja jiná? Ẹ wọ́n jọ wà nínà. Ẹ wo wàhálà tí Mukaila Ọ̀sílárì kóra ẹ̀ sí gbà yẹn. Yes, I'm also a farmer. God bless you, Adébísí Wàsíù Àyìndé. This person even know me. Mi tiẹ̀ ní secret náà ní tó bá ń sọ̀rọ̀ social media, mi ní secret. Ẹ ti rí mi tán. Ẹ jẹ́ kí n sọ pé ẹ ti rí mi tán because mi ń ṣe nìkan náà tó fi gbogbo ara ní secret náà. Mo ní farm. Ọlá máa dóko àgbàdo mi sì máa ya àgbàdo jẹ́ ń tèmi, wọn kàn ń ya jẹ́ ń tèmi ni, mi ń ṣe pé bí àmọ́ ń tà. Mo wáṣẹ́ kúnṣẹ́, mo gbọ́dọ̀ wáṣẹ́ kúnṣẹ́. Life yìí ò sí pé kó máa ṣe bí dìdìrín. Mo ń ra àwọn materials wọn. Mo ra about materials bí about five point something million sìn. Materials ò tí ì pé torí mo fẹ́ ṣe àwọn iṣẹ́ padà láti ìgbà tí Táíwò, mo kí ẹ jàre, ọmọ Yorùbá, ọmọ ọkọ tí ń ṣọmọ àlè. Mo fẹ́ ṣe àwọn iṣẹ́ mi padà torí ibi tí mo ṣẹ̀ṣẹ̀ kọ́ yẹn, mo ṣẹ̀ṣẹ̀ máa ṣe àwọn iṣẹ́ padà sórí inú ọjà ni. Mo wá rí i pé àṣẹ fàájì ni mò ń ṣe nígbà tí mo kọ́kọ́ ń ṣe ọṣẹ jáde ńgbà yẹn. Ah, fàájì ni o. Báyìí sì ó ti lọ fà á. Nígbà àkọ́kọ́ tí mo kọ́kọ́ tọṣẹ ńgbà yẹn tí mo ṣì wà lé mi rent tí mi ti kọ́ ọ́fíìsì mi yẹn, àṣẹ fàájì ni. Nǹkan tá a rà ₦200 tẹ́lẹ̀ ti di 2,000. Nǹkan tá a rà, nǹkan tí àpò tẹ́ máa gbé tẹ́lẹ̀, ẹ mò ń ra ọṣẹ ní 35,000 ńgbà yẹn, àpò ọṣẹ ń sìn wọ́n ní 95,000 ni. Mo ní but síbẹ̀síbẹ̀ a máa máa ṣe, a máa máa gbìyànjú nítorí pé ọbọ̀ tó bá dilẹ̀ náà rí fín.